Entertainment TV, your number one birthday arena.
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.
Jésù Olúwa olùgbàlà ló ń sọ ọjọ́ ìbí. Àbẹ́fẹ́. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Àpáta Ewì lónìí ọjọ́ ìbí Jesus. Mo wòye pé kí n gbẹ́nu dákẹ́ òwúlò. Jesus, Jesus ní jẹ́ Jésù ní Yorùbá ẹ̀. Àpáta Ewì, ọ̀kan pàtàkì mo jẹ́ láàrin gbogbo akéwì tí kéwì fún gbogbo àgbáyé. Mo wá rí wípé ohun tí ò dáa ni bẹ́ẹ̀ ni kò bójú mu tí mi ò bá kọrin ewì fólùgbàlà mi, ọmọ ènìyàn nínú ayé, ọmọ Ọlọ́run ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọ̀nà kan ṣoṣo fún gbogbo àwa tí ó gbà á gbọ́ pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ní í ṣe Jésù Olúwa, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba. Ẹnìkan ṣoṣoṣo tó ní kọ́kọ́rọ́ ikú àti isà òkú lọ́wọ́, kódà gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù, Jésù o, ọ̀rọ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ìtàn àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, ó jẹ́ ó máa yé wa wípé gbogbo ọjọ́ 25 oṣù kejìlá láyẹyẹ ọjọ́ ìbí rẹ nínú ayé ń bí láti ilẹ̀ Róòmù wá tá a pè ní Kérésìmesì. Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ títí tí wọ́n tún kọ́ wa lórin. Dominere ló kọ́ fún wa. Kérésìmesì, Kérésìmesì. A bí olùgbàlà kan fún wa nílùú Bethlehem, ẹni tí yóò jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Ẹ̀bùn mi rèé o Jésù. Nínú gbogbo ọdún tí ń bẹ láyé, ọjọ́ ìbí rẹ ló yàtọ̀ tó jọdún alárinrin, ọdún olówó, ọdún tó lámìlaka, ọdún tó dún dé gbogbo ilẹ̀ kílẹ̀. Jésù, Jésù o, ìwọ lọmọ Ọlọ́run ọ̀run tó jókòó lápá ọ̀tún Ọlọ́run lọ́run, ọ̀dọ́ àgùntàn tá a bí látàrí pé kó lè kó ẹ̀ṣẹ̀ gbogbo ọmọ aráyé lọ. Savior of God, olùgbàlà everybody. Ìgbà tó ń bẹ nínú ayé ń bí, ó làjọ afọ́jú, ó gbàrọ̀ dìde, ó láti adití, ó wọ ẹlẹ́tẹ̀ sàn, ó jí òkú ọmọ Jáírù, ó jí òkú Lásárù, òkú ọjọ́ 4 tó ti rùn. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló ṣe. Ó kú lóòótọ́, ó sì jíǹde sílé ayé lọ́jọ́ kẹta. Ó wá padà sóde ọ̀run láì kú, láì pòórá, láì wọlẹ̀. Bó ti ń lọ sókè ní gbogbo ọmọ aráyé wò ó tó ń lọ. Jésù yìí ó padà bọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ o. Tètè ronú kó o gba Jésù lólúwa kípè ó tó dún, kípè ó tó dún bá ọ.
Thank you for watching our video. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.